Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Thank you guys. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much guys for joining me once again today. My name is Arewa, as you all know. I welcome you to SMC with Mua. Don't forget to check out our two other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert support, donation, or for any other discussion towards this channel or for any other cause, my contact is going to be down below in the description box, and I'm also going to pin it in the comment section area. +234 811 084 5303. Thank you so much guys for joining me once again today. I appreciate you for always coming back here. Compliment of the season, compliment of the season. Thank you so much guys for coming back here again. I really, really appreciate every visit that you visit. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. So let's move on. On today's episode of Amebo with Mua, ẹ jẹ́ kí a discuss nǹkan kan. They say federal government want to borrow abi authority by stealing monies of a dormant account. That is people that have abandoned their account, abi people that don't remember that they have money in the me to remember if I put here because kò yé mi dáadáa. They want to start using the abi, maybe I think they say borrow, or they want to take it, or they want to steal it. Kukuma say you people want to steal it. Now, what baffles me most is that is this government so broke? Because they borrowed money, borrowed money, borrowed money. Now they want to resort to authority by stealing now. Wọ́n ti jẹ gbèsè, wọ́n ti jẹ gbèsè, wọ́n ti jẹ gbèsè, bẹ́ẹ̀ ni màá fẹ́ kú. What do they need money for that is so, so now they are getting desperate means. Now this is stealing by pretense now, or stealing by authority la fẹ́ pè é. Money in people's dormant account, you want to start borrowing it. Eh? How will we make account of the money that you took there? The people that own the dormant account, you think they don't need their money, or their generations, or the ones oku possible? Because there are some people that actually, that maybe their spouses or their dad or families don't even know that such people have this say account and this is what amount is there. They don't know. Now, I think those are the money that your government say they want to start borrowing, abi using or lending or no borrowing. Maybe they will not return it later. But who is drafting the agreement that they will sign that if you borrow, you return it to, and you tell us the true amount that you borrowed you. But we all know that what they are trying to resort to is stealing by authorities. Point blank. Let's move on. Ẹ gbọ́ ohùn yìí lọ́wọ́ kan.
Awo Jésù ni mo ṣe awo Ọlọ́run tó dẹ̀ máa ń jẹ́ kí wọ́n ṣe dáadáa láyé. Oníkálukú ló ṣàwó o. Ẹ má máa fọ̀ fi awo yẹn alẹ̀ mọ́ mi. Èmi gan máa pe àwọn tí àjọjọ ṣàwó. Àtàjọ ṣàwó Jésù, tàjọ ṣàwó ẹ̀mí mọ́, tàjọ ṣàwó oríire, tàjọ ṣàwó gòkè kó rógòlò, kó ṣàwó kó dáàbò bọ́ ọmọ ẹ, tàjọ ṣàwó abiyamọ tòótọ́. Bẹ́ẹ̀ni, abiyamọ eré kì í ṣe abiyapa, agbọmọpa, agbọmọjẹ, agbọkọ ọmọ, abayé ọkọ ọmọ jẹ́.
Ìyá ẹ̀ ló ń bá mi o. Mo mọ̀ pé mọ ohun ẹni tẹ́ ń sọ yẹn.
Ká bá yé èèyàn jẹ́, ká bá yé family jẹ́. Ó lè tí ń bàjẹ́ ti pé o ti jẹ́ ayé àwọn kan ní jẹ̀bi èmi ti ṣáwó àwọn tó ju tiẹ̀ lọ mo.
Mo lérò wípé ẹ mọ voice ẹni tí ó ń sọ̀rọ̀ yẹn.
Ṣe àwọn kànrán-kànrán kò ní yẹ Adéyẹmí Abigail ọmọ yẹn dẹ̀dẹ̀ kò ní jẹ́ ó lu ọmọ lè lò sí kò ní jẹ́ ikú ọ̀rọ̀ ló máa kú láṣẹ Èdùmàrè. Ìgbọ́rẹ́ rẹ̀ nílé ẹ. Bẹ́ẹ̀ ni wọ́n máa sọ ẹnu, wọ́n máa fi ẹ́ kó ara igi báyìí ni wọ́n ò ní gbé ẹ wọlé, ọ̀ ní wọlé fún nǹkan tó ti ṣe yìí, ọ̀ ní wọlé. Àṣà ojú ọ̀run máa jẹrun ara ẹ, wọ́n á gbé ẹ kọ́ igbó òrò. Ìwọ tó mọ ibi tó sì bàbá ẹ̀ sí, o mọ ibi tí nbọ ni orísun, nbọ ni ó sì yá ẹ̀ sí.
This is our mother. Bọ́lá ní wípé àjẹ́ ni ìyá òun. This is her mother. This is today, this morning show that she did. This is Bola. Listen to it once more.
Bẹ́ẹ̀ni, abiyamọ eré kì í ṣe abiyapa, agbọmọpa, agbọmọjẹ, agbọkọ ọmọ, abayé ọkọ ọmọ jẹ́. Kò ṣe mi ò ṣàwọn ká máa ba ayé èèyàn jẹ́, ká ba ayé family jẹ́.
Tó ju tiẹ̀ lọ, mo ṣe àwọn kànrán-kànrán mọ ọmọ yẹn dẹ̀dẹ̀ kò ní jẹ́. Ẹ̀yàmí Abigail ọmọ yẹn dẹ̀dẹ̀ kò ní jẹ́. Mo ṣe àwọn kànrán-kànrán kò ní jẹ́. Adéyẹmí Abigail ọmọ yẹn dẹ̀dẹ̀ kò ní jẹ́. Olú ọmọ lè lò sí kò ní jẹ́. Ikú ọ̀rọ̀ lọ máa kú láṣẹ Èdùmàrè. Igbó ẹlẹ́ nílé ẹ bẹ́ẹ̀ ni wọ́n máa sọ ẹnu, wọ́n máa fi ẹ́ kó ara igi báyìí ni wọ́n ò ní gbé ẹ wọlé, ọ̀ ní wọlé fún nǹkan tó ti ṣe yìí.
Ìyá tó bí lọ́mọ ló ń sọ yẹn o.
Àṣà ojú ọ̀run máa jẹrun ara ẹ, máa gbé ẹ̀kọ́ igbó òrò. Ìwọ tó mọ ibi tó sin bàbá ẹ̀ sí, o mọ ibi tí nbọ ni orísun, nbọ ni wọ́n sì yá ẹ̀ sí.
Ìyá tí ó bí lọ́mọ, ìyá tó bí lọ́mọ, òun ni ó ń ré ègún, ló ń ṣe èpè fún, ló ń pè ní àjẹ́. This is today, today, this is today program tó ṣe. Ìyá tó dẹ̀jẹ̀ lé lórí, ìyá ẹ̀ ṣì wà láyé o, ìyá ò kú o. Ìyá tó dẹ̀jẹ̀ lé lórí, òun ló ń gbé ṣépè, ló ń gbé régùn yẹn lórí Facebook for the whole wide world. Ìyá tó bí, ìyá ẹ̀ wà láyé o, ìyá ẹ̀ ò tún kú o. Ó ní àjẹ́ ni ìyá òun. Ìyá tó bí tó dẹ̀jẹ̀ lé lórí, òun ló ń gbé ṣépè, ló ń ré ègún lé lórí. Ìyá tó bí ni o. And her mother is alive. I wonder how her mother will be feeling now, because the same way she wasn't feeling too good when her son cursed her. I mean, does she even bother to reason that, ah, my mom will be feeling like this since I felt like this when my own son? But anyway, mo sure wípé àwọn family ìyàwó ọmọ ẹ̀, ǹjẹ́ wọn ò ní máa rò pé irú family wo làwọn ti lọ fẹ́ ọkọ fọ́mọ àwọn báyìí? Irú family wo ni ọmọ àwọn ti lọ fẹ́ ọkọ báyìí? Abẹ́rẹ́ pé wọ́n rí igun, wọ́n ru igi oyin. Irú ẹbí èwo leléyìí? Hey! Anyway, ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí amẹ̀bọ tí ó ń dé sí etí ìgbọ́ wa, àfi bí a ṣe rí amẹ̀bọ náà gbọ́ allegedly wípé ẹ ò àbúrò olórí Naomi tí wọ́n ń pè ní Ṣèyí, àbúrò ẹ̀ obìnrin tó rí spere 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 yẹn, òun rèé, ẹ wò ó. Àbúrò ẹ̀ ò ní spere spere exactly. Òun ni a gbọ́ wípé ẹ kọ́kọ́ wò ná. A little white bird, wọ́n gbé e sí wa ní etí wípé, ah, wọ́n ní Pasuma náà fẹ́ máa ṣe àyè ibẹ̀. Bóyá wọ́n ti wá ń ṣe o, àbó ti ṣe rí o, bọ̀ wọ́n ṣà ní ọ̀gá wa, ọ̀gá ńlá, àwọn náà fẹ́ ṣe àyè ibẹ̀ pẹ̀lú àbúrò Naomi ìyẹn ṣe Ṣèyí. Bóyá wọ́n ti wá ń ṣe o, the little black bird ò tí ì, bóyá wọ́n ti wá ṣe o, àbí wọn ẹ decode ẹ̀ fúnra yín, bóyá wọ́n ti ń ṣe lọ́wọ́ àbí wọ́n ṣe fẹ́ ṣe. Wọ́n ṣà ní ọ̀gá Pasuma náà wà interested on the line up lórí ọ̀rọ̀ tí ó lọ lọ́wọ́lọ́wọ́. Àmọ́ wọ́n wá ní wípé o pẹ́pẹ́ sí o pé ìyẹn Ṣèyí àbúrò Naomi ní pé, ah, òun ò fi bẹ́ẹ̀ lẹ́kọ́, òun kò máa jẹ owó Pasuma ní jàre, òkú lòun fẹ́ fi ṣe ọba bí tẹ̀gbọ́n òun fẹ́ lòun náà máa fẹ́, ọba kan lòun máa fẹ́. In fact, wọ́n tẹ̀ ti sọ àwọn ọba tí ó ti ń ta sí ta sí. Màá sọ àmú yẹn wá ní ọ̀la, ah, màá mú gbèbòrìn yẹn wá lọ́la. Ìyẹn ọba tó ti wà on the line up, ó ṣáà ti sọ pé ọba lòun náà fẹ́ fẹ́ bí ẹ̀gbọ́n òun ṣe fẹ́ ọba. Ó ní Pasuma òun kò máa jẹ owó Pasuma ní kìnnìkan kìnnìkan. Bó ṣe bí a ṣe rí amẹ̀bọ yẹn accepted nìyẹn. Oyè yín, ẹ̀yin ẹ parí iṣẹ́ tó kù, ẹ decode ẹ̀ lọ́hùn. So one of my big mommy lost a dear friend of hers, Otunba Funmi Sodeke. They lost a true gem, honestly, a very beautiful, down-to-earth woman to COVID-19. Otunba Funmi Sodeke, continue to rest in peace, my sweet mommy. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wo Nigeria senators earning monthly salary, Over 29, ká ṣáà ní 29 million, or let's say 29,500,000 monthly. Wọ́n calculate bí wọ́n ṣe ń gba owó. Basic salary is ₦2,484,000. Wọ́n gba headship allowance, wọ́n gba constitutional allowance, furniture allowance. Ìyẹn ló tiẹ̀ surprise me. That furniture allowance, is it that they are changing the chairs and table of their office abi in their personal house every month? Hey! Newspaper allowance, over ₦1 million for newspaper allowance monthly for Nigeria senator. That is one out of all the Nigeria senators is earning this per each person. They are paying for newspaper. You mean newspaper that you buy every morning to read? They are paying. Kábíyèsí Ọlọ́run. They are paying for wardrobe allowance. Oh, they want them to be buying clothes, changing clothes every day. Like the suit they wore to office last month, they cannot wear it this month again. Every month by each person. How can you imagine? Accommodation allowance, utilities allowance, entertainment allowance, driving allowance, special assistant allowance, ew, kíní kan safe allowance, gravity allowance, motor vehicle allowance. Ìyẹn ní oṣù kan, ìyẹn ní one month. One senator, if it times all the total is 28, 29,479,100,749 naira every month per one senator. Per one senator is collecting over a ₦29 million fún 30 days every month, just 30 days. Wow! Ew! Hey! Abájẹ tí gọ́ọ̀mẹ̀ntì yìí fi ń yáwó lójoojúmọ́. Senator ẹyọ kan, ó ń gba wardrobe allowance ní monthly, ó ń gba furniture allowance pé chair tó fi jókòó ní month yìí, kò lè lo chair yẹn mọ́ ní next month, so wọ́n láti pààrọ̀ chair, wọ́n láti pààrọ̀ table. Newspaper tí wọ́n ń kà, wọ́n tún gba owó rẹ̀. Aṣọ tí wọ́n wọ̀ lọ ní last month, wọ́n gbọ́dọ̀ wọ̀ lọ ní this month. Wọ́n tún, every month ni wọ́n ń change aṣọ, every month ni wọ́n ń change chair àti bàtà àti chair ilé wọn, every month ni wọ́n ń change mọ́tò. Mọ́tò tó ń lò ní last month, wọ́n lè lò ní month yìí mọ́. Hell!